Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ọmọ Yorùbá. Ẹ kú àsìkò yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dẹ̀ ọ̀dà bí ó yẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹ̀já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yá mi létí tọ̀tún kẹfì tò sílẹ̀. Ọ̀yá, ẹ̀já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹlòmíín bí látìgbà wọn ti bí, nǹkan ọmọkùnrin rẹ̀ kò ju ìka ọmọ kékeré lọ. Ẹlòmíín sì ń bẹ, nǹkan ọmọkùnrin rẹ̀ Ọlọ́run fún ó gùn dáadáa, ṣùgbọ́n ṣàdédé lójijì ló kó wọnú. Ó ní ọgbọ́n táwọn bàbá wa máa ń dá sí. Ó yàtọ̀ sí weak erection o, ó yàtọ̀ sí weak erection, ó yàtọ̀ sí. Tó Ọlọ́run sì ń bẹ tó jẹ́ pé dídá tó dá ẹlòmíì, ṣébélé ló fún un látòdì ọ̀run. Ṣébélé òun náà sì rèé, níbi tó bá fi kọ bèdé, níbi tó bá fi bá ṣẹ́dé lára obìnrin, obìnrin gan mọ̀ pé nǹkan tẹ̀ wọ́n lára. Ọ̀yá, wọ́n tí nǹkan ọmọkùnrin tí ó kéré jọjú orí rẹ̀ lọ, ẹ̀yẹ súnmọ́ bí ẹ̀já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ọ̀yá, bá mi tọ́jú ìgbọ́n agbónu, ìgbín tó gbó lẹ́nu kákáká. Ọ̀yá, fi kalẹ̀, ẹ jẹ́ kó yọrí síta dáadáa. Tó bá ti yọrí síta dáadáa, ẹ gbé sódó, ẹ wo olódó, ẹ máa gun ẹni wọ́n máa gun ẹni wọ́n máa gun, wọ́n máa gun. Ẹ tọ́jú pàǹdàrọ̀ tó gùn dáadáa, tó sì wúra dáadáa. Ẹ gé lórí, ẹ gé nídìí, ẹ dà á sódó, ẹni wọ́n máa gun papọ̀. Egbò gbọ̀nyìngbọ̀nyìn, ẹ tọ́jú rẹ̀, ẹ kó ẹ lè kọ́kọ́ gún yẹn lọ́lọ́ toró lé. Tẹ bá lọ lọ́lọ́, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ bá ti kó sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gbò egbò ọ̀sánpòtu, ẹgún náà, torí kò sí egun lódó kó kúnná. Ẹgún náà lọ́lọ́ kó kúnná, ẹkún náà sẹ́gbẹ̀ẹ́ kan. Egbò àkérèjù pọ́n, ẹgún náà kó kúnná, ẹ dà mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ẹ dà á síbi ìgbín tẹ̀ ń gún. Tẹ́ bá ti gún gbogbo ẹ̀ papọ̀, ọyẹ ẹ̀fọ̀sẹ̀kọ. Tẹ́ bá ti fọṣẹ̀kọ, ẹ kó sínú kíkan. Ẹni kí ọmọkùnrin kó máa fi wọ́ nǹkan ọkùnrin rẹ̀, kó máa wọ́ sókè. Ǹgbọ́n bẹ́ẹ̀ lò láàrin ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ó dúpẹ́ fọlọ́run. Ọmọ yìí pé ọgbọ́n ọnú ń bẹ lọ́dọ̀ àwọn Yorùbá. Ọgbọ́n ọnú lélẹ́yìí tí ṣe sáyẹ́ǹsì àwọn bàbá wa tó bí wa. Ọ̀yá, ẹgbà, ẹ̀dán wò, ẹ pín fún gbogbo àwọn èèyàn, gbogbo àwọn tó ti wà nínú òkè ìṣòro báyìí, òkè ìṣòro wọn yóò di pẹ̀tẹ́lẹ̀, torí nǹkan ọmọkùnrin tó kéré jọjọ́ orí lóbìnrin mi fi kọ́kọ́ mi lẹ́ o. Ẹ má jẹ́ ìyàwó yín ọkọ yín o. Ọ̀yá, ẹ jí gìrì, ẹ bóde. Tẹ bá ti rí pọ́mọ yín ó ti dàgbà, ní ti ń bàlágà, ẹ máa kí sí nǹkan ọmọkùnrin wọn. Tó bá ti kéré jọjọ́ orí wọn lọ, ẹ ṣe sílẹ̀ fún wọn, ẹni wọn máa lò ó, kíyàwó wọn kó má dìyàwó àwọn ọ̀rẹ́ wọn. Ọ̀yá, nọ́mbà WhatsApp mi rè +2348032983298. Wọ́tọ̀ bẹ́ẹ̀ tẹ́jú ààrẹ lánàá, ìwé àtẹ̀gbò kàṣílùkùmọ̀ ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ́ àgbà. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Tiwa lọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ́ta wa o. Ire o, ire kàbìtì.